أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله القائل في كتابه العظيم: وادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. والصلاة والسلام على سيد الوجود نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه. أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ ìkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Látòrí ànábì, kí ìkẹ́ náà kó sàn dórí gbogbo àwọn tí wọ́n ń jẹ́ sàábé. Látòrí àwọn sàábé, kọlọ́mbà òjò kẹ́ náà dórí àwọn tábìí. Látòrí àwọn tábìí, kọlọ́mbà òjò kẹ́ náà dórí àwọn tá ń jẹ́ ìjọ Ànábì wa Muhammad lápapọ̀. Mo kí gbogbo wa ní kíkí Islam, ní kíkí tá ànábì ní ká máa fi kíra wa, ní kíkí tá máa fi kíra wa ní àlùjánnà wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Èyí tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lónìí, òun náà ni báwo lànábì ṣe pass message ẹ̀ nígbà tí Ọlọ́run ọba Ta'ala tó rán ànábì sí ayé. Ayé dúdú, kódà ayé dàrú ju báyìí lọ. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, ànábì ríṣẹ́ Ọlọ́run jẹ́, ànábì sì ráyé tò. Bó lànábì ṣe wá jẹ́, ọ̀pọ̀ èèyàn ní ọmọ bó lànábì ti jẹ́, táwọn náà sì láwọn náà fẹ́ jíṣẹ́ Ànábì wa Muhammad. Ọ̀pọ̀ èèyàn ní ń kọrí sígbó, tóun náà sì lérò pé ojú ọ̀nà lòún wà. Kódà ọ̀pọ̀ èèyàn ní ń takò Alukur'an, ní ń takò súnà, tó sì lérò pé ojú ọ̀nà súnà àtòjú ọ̀nà Alukur'an lòún wà. Nígbà tó sì jẹ́ pé ìmọ̀ òun ni tí ó ṣàlàyé ojú ọ̀nà fún yàn, òun sì ni ó ṣàlàyé igbó fún yàn. Ẹni tí ò bá wá nímọ̀, kò nímọ̀ bí inú igbó lòún wà, kò sì nímọ̀ bí ojú ọ̀nà lòún wà. Òun kàn ṣáà mọ́ lọ ṣáá ni. Ohun tó máa fi darí ayé ẹ̀, òun náà nífẹ̀ẹ́ nú bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ká ṣe bí mo ṣe lérò. Islam sì ń ṣe ẹ̀sìn bí mo ṣe lérò. Ẹ̀sìn Islam, dinul ilmi, ẹ̀sìn ìmọ̀ ni. A gbọ́dọ̀ lọ mọ bó lànàbí ṣe pass message ẹ̀. Tí a bá wo ayé nísìn, a rí i pé message tá à ń pass nísìn, wáàsí pọ̀ gan, àmọ́ àwọn tí wọ́n mú wáàsí lò kéré. Láyé lánàá, wáàsí ò pọ̀, àmọ́ àwọn tí wọ́n ń tẹ̀lé wáàsí pọ̀. Àmọ́ láyé nísìn, wáàsí pọ̀, àmọ́ àwọn tí wọ́n mú wáàsí lò, tí wọ́n ń tẹ̀lé wáàsí kéré. Kí ló fà á? Nígbà tó jẹ́ pé bá ànábì ṣe ń pass message ẹ̀kọ́ làwa ṣe ń pass ẹ̀. Ṣé message elépè ni? Níbo làwa ti rí tiwa? Ká fi àtàárọ̀, ká bẹ̀rẹ̀ wáàsí látàárọ̀ láti bẹ̀rẹ̀ dé parí, ká wá kí èpè mọ́lẹ̀. Ká bẹ̀rẹ̀ wáàsí, ká mọ̀ tí ì dáàrin kan, ká ti mọ̀ pé ọmọ ìyá wa ní kèfèrí, ká ti mọ̀ pé ọmọ ìyá wa ní mushrik. Kí la fi wọ́n wò? Tó bá jẹ́ pé ní tá a pè ní mushrik yìí, tó bá jẹ́ pé ẹni tó tẹ̀sùn wọn lọ́dọ̀ Ọlọ́run, á mọ̀ òwòjọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ìyá wa kó mọ̀ tí débì kankan láyé pé munafik, ká pè lólójú méjì lórúkọ tá ànábì ò fẹ́ káwọn sàábé pera wọn sallallahu alayhi wa sallam. Ṣègbà tọwọ́ hadithul ifk, ọ̀rọ̀ wọn parọ́ mọ́ Aisha yìí pé Aisha ṣe ṣìnà tó ṣẹlẹ̀, táwọn kan wá ń pe àwọn ní munafik, pé munafik ni ẹ́, munafik ni ẹ́, munafik sì ni wọ́n lò tọ́ táwọn ẹbí náà sì mọ̀. Ànábì wa ní káì, ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ bú wọn ní munafik, ẹ mọ̀ pé ayé munafik. Ó lè jẹ́ pé ẹni tẹ́ ń pè munafik, ó lè jẹ́ pé òun ló dáa jù lọ́dọ̀ Ọlọ́run. Message tá à ń pass kì í ṣe bá ànábì ṣe ní àmọ́ pass ẹ̀. Message elépè, message ká mọ̀ lè ka kùránì àtàdísì dáàrin kan ká ti mọ̀ sọ̀rọ̀ àwọn èèyàn láì dáa, message kọ́nu ẹ̀ á wá nǹkan míì ṣe. Kò wá sí tó bí àìnílàákàyè náà ni. Bẹ́ẹ̀ bá nílàákàyè, Al-Qur'an sọ pé ẹ pèpè pẹ̀lú làákàyè sójú ọ̀nà tọ́lọ́hun. Ẹni tó yẹ pé tó bá fi làákàyè ẹ̀kọ́ ṣe kápẹ́ńtà gan kò ní mọ̀, yóò kàn bọ́ síṣẹ́ àáfàá lọ́sàn-án kan òru kan, òun náà ti dàáfà o. Ṣé báyìí ńlá ṣe wá ń dàáfà ni? Bẹ́ẹ̀ kọ́. Bàbá lọ wo gbogbo àwọn ànábì Ọlọ́run lápapọ̀, á rí wípé gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lọ́lọ́run kádàrá kí wọ́n kọ́kọ́ da ẹran jẹ síwájú kó tó da èèyàn jẹ. Ìdí ni wípé so that ẹni tó bá ti lè ní sùúrù tó fi lè da ẹran jẹ, ẹran tó bá ti fẹ́ pé orí ẹ̀ dàrú ni, ẹran ò ní gbọ́ kankan. Tó bá ti fẹ́ pé orí ẹ̀ burú ni, ẹran ò ní gbọ́ kankan. Ẹni tó bá ti wá lè ní sùúrù tó lè fi da ẹran jẹ, ìwé ẹni bẹ́ẹ̀ ò ní sùúrù láti fi da èèyàn jẹ. Yóò mọ ọgbọ́n, yóò ní làákà, yóò lóye àti kọ̀ǹtó àwọn èèyàn, yóò mọ àwọn èèyàn bá sọ̀rọ̀, yóò ní ọ̀nà, yóò lápọ́nlé fáwọn èèyàn. Kò ní báwọn èèyàn sọ̀rọ̀ ṣàkùṣàkù kan, ní sọ̀rọ̀ ẹni a ò ní sọ̀rọ̀ jàgídíjàgan. Àmọ́ wá ṣe wá sí ní ṣe wá sí jàgídíjàgan. Eléyìí ò sí nínú bá ànábì ṣe pass message ẹ̀. Ẹ sọ bí tá ànábì ti pass message ẹ̀ nípa sí pé àájà ni àdàbẹ̀rù ni. Gbogbo àwọn ọba tá ànábì kọ lẹ́tà sí lásìkò ànábì, tó kọ sí Kírísírọ́, tó kọ sí Rome, tá ànábì kọ lẹ́tà sí wọn pé mo fẹ́ kẹ́ gba Islam.
Tá a bá ka lẹ́tà náà, á rí i pé peace, word of peace lànà fi ń bá wọn sọ̀rọ̀. Ẹlẹ́bọ̀sì ni wọ́n. Ànábì ń bá wọn sọ̀rọ̀ nípa sọ̀rọ̀ tuntun pé ẹgbà Islam, aslim teslam. Ànábì ní ẹgbà Islam kẹ́ wá jèrè láyé, kẹ́ jèrè lálùkìyámọ̀. Ó fi ọ̀rọ̀ tó tutù ó bá wọn sọ̀rọ̀. Èwo ni ká máa ṣe wá àti bí ẹni tó fẹ́ jà, ká máa ṣe wá àti bí ẹni tí kankan wà lórí ẹ̀ tó máa dàgbé pé ó ń wá ẹni tó fẹ́ bá fa wàhálà? Wá àti kọ́nu lecture de kọ́nu. Ẹ jẹ́ á ṣe lecture níṣe bá ànábì ṣe ṣe. Ẹ jẹ́ á kó lecture ká máa pẹ́ mọ̀ yá wá kèfèrí kò ní nǹkan kan ṣe. Ẹ jẹ́ á kó lecture ká mọ̀ ti sọ̀rọ̀ dáàrin kan ká bọ́ sáàrin pé àní èyí ọmọ ìyá wa. Ẹ jẹ́ á kó lecture yìí pé ká mọ wá àlébù ọmọ ìyá wa ká wá sọ di lecture. Ẹ jẹ́ á kó lecture ká kó message tá à ń pass láláì nímọ̀ nípa nǹkan. Ẹni tí ò nímọ̀ nípa kan wá lóun mú topic wo ni ó treat? Àkọ́kọ́ lọ nímọ̀ náà ni ló fi jẹ́ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn tí ò fààyè gba ìmọ̀ kan rárá ni. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìta kà ní pé arákùnrin kan wá bá anábì, wọ́n á ń béèrè lọ́wọ́ anábì pé kí là ń pè ní Islam, kí là ń pè ní iman? Wọ́n á bẹ̀rẹ̀ sí ń béèrè àwọn béèrè, ń béèrè àwọn béèrè. Nígbà tó wá lọ tán, àwọn sàábì anábì wa Muhammad wọ́n wá ní talẹ́ni tó wá béèrè béèrè? Anábì ní Jibril ata aliyu alimakum dina, ó wá láti lè wá kọ́ yín lẹ́sìn ni. Tí ń túmọ̀ yìí pé àkọ́kọ́ nímọ̀ náà ká tó sọ̀rọ̀ nípa ẹ̀sìn tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Òun la Al-Qur'ani fi ní anábì o wà máa yantiqu anil hawa, anábì ò kí ń sọ̀rọ̀ nípa ìfẹ́nu, in huwa illa wahyun yuha. Àkọ́kọ́ gbé wáyí wá fún anábì náà kánábì tó sọ̀rọ̀. Kò sí tá à ń pè wáyí tó kọjá knowledge. Wọ́n kọ́kọ́ wọ́n máa bi ànábì láwọn béèrè mi tó máa dákẹ́. Ta ni mi ò tí ì lọ́rọ̀ lórí ẹ̀? Ẹni kọ́ lọ́n kọ́kọ́ gbé ìmọ̀ wá fún mi ná. Báfa náà bá fẹ́ sọ̀rọ̀ nípa kan, yóò kọ́kọ́ lọ ka tírà, yóò ka hadith, yóò ka alukur'an, yóò ka ọ̀rọ̀ àwọn sàábé, yóò ka ọ̀rọ̀ tábì, yóò ka ọ̀rọ̀ àwọn kúlàmọ́ àjìlá, yóò ka síwájú kó tó mọ sọ̀rọ̀. Kì í ṣe pé ó kàn wá ní pé bí àtọ̀ ipò ti ní followers, ó kàn mọ sọ̀rọ̀, ó kàn sọ̀rọ̀ anyhow, ó kàn mọ orí, ó mọ wá tú Quran ká mọ̀ láyé Jews débi ò ṣe tán. Quran sì rè, ó ní bí wọ́n ti ń tú. Kò ṣe pé bí àwọn fi Quran Yorùbá tú Quran lásán kọ́. Wọ́n láwọn àfa mufasirun tí wọ́n mọ̀ ń tú Al-Quran, tó yẹ pé àfa báyìí bóun ló ṣe tú, àfa báyìí bóun ló ṣe tú. Ẹlẹ́ẹ̀kejì, bóun lànà bí ṣe pass message ẹ̀. Gbogbo ara ẹlòmíì á fẹ́ correct àwọn èèyàn ẹ, ṣé òkìní kan ìsọkúsọ ló sọ, ṣé òkìní kan ìsọkúsọ ló sọ. Báyẹn kọ́ la ṣe máa pass message wa. Ṣé ìsọkúsọ ló sọ? Ẹ wá já wàá sọ bó ṣe yẹ kó sọ láláì ní mention orúkọ rẹ̀ pé à ń yẹ̀yẹ́ rẹ̀. Ẹ já wa sọ pé báyìí ni ìdájọ́ yìí ṣe yẹ kó wá o. Òun ló fà á tó jẹ́ pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí àwọn èèyàn bá ṣàṣìṣe níwájú ànábì, ànábì ò wá níbú lọ gbáà, ànábì ò wá ṣe gangan bó ti yẹ kó ṣe gangan, yóò wá correct ẹ̀. Òun ni Hassan àti Hussein tí wọ́n jẹ́ ọmọ Sayyidina Ali karamallahu wajahu. Nígbà tí wọ́n dé ilé àlọ́lá ńjọ́ kan, wọ́n wá bá arákùnrin kan tí ń ṣàlọ́lá. Arákùnrin náà wàá mọ̀ àlọ́ aláṣẹ. Kàkà tó yẹ káwọn méjì, ọmọ kékeré sì ni wọn, kàkà tó yẹ kó mọ bú pé ẹ̀rọ dẹ̀ kò mọ̀ àlọ́lá ṣe, ẹ̀rí mùsùlùmí tó dàgbà tí ó mọ̀ àlọ́lá ṣe. Àwọn méjì wá sọra wọn di òṣèré lẹ́sẹ̀kẹsẹ̀ ńbẹ̀ yẹn. Ìkànnì wọn wá ní ògbọ́ jẹ́ kí n mọ̀ ṣàlọ́lá kí n mọ̀ rí ṣe, kí wọ́n mọ̀ wá bá mi wípé ó rà lọ́la ṣe jàre, kí wọ́n wá correct mi. Ìkànnì wọn wá ń ṣe àlọ́lá kò wá rí ṣe, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ ni o, sódà kí ọkùnrin yẹn kó lè fi àtàrà wọn kẹ́kọ̀ọ́ pé ó wá ń ṣàlàyé kò wá rí ṣe. Yẹn ni káyìí mọ̀ sí bẹ́ẹ̀, báyìí kọ́ ló ṣe ṣàlá báyìí ni. Bẹ́ẹ̀ sì ni bí ìtọ̀wé yẹn ṣe ṣàlá, òun náà ni bí ọkùnrin yẹn ṣe ṣàlá. Ọkùnrin yẹn wáyé pé ẹ̀ẹ́n, àṣé òun ti ṣe mistake bí òun ṣe ń ṣàlá. A jẹ́ pé òun làwọn ọmọ yìí ń fi ọgbọ́n kọ́ ní ẹ̀kọ́. Àwọn ọmọ yẹn ò ṣe fèsì rẹ̀ kí wọ́n sọ pé wá òun màrà láṣẹ o. Táwọn ọmọ kéékèèké bá lọ lílà tó bá ń là káì jù wá lọ, kí ló ṣàwọn àgbàlagbà tá à ń là káì lásìkò tá à ń sọ yìí nísìnyí? Àwọn ọmọ yìí ò tí wọ́n ti pé 20, wọ́n ti pé 30. Ẹlòmíì wá pé 20, ó pé 30 náà, kò ní làákàyè, kò mọ bó la ṣe ń sọ̀rọ̀. Akàn bọ́ sórí afẹ́fẹ́, akàn sọ̀rọ̀ báyẹn kọ́ ni ànábì ṣe pass message ẹ̀. Kẹ́bi tí mo ń sọ, ànábì ò pass message ẹ̀ pẹ̀lú wàhálà, ó pass ẹ̀ with peace, pẹ̀lú ọ̀hún, pẹ̀lú ọgbọ́n. Ẹ wo ọgbọ́n tí Hasan àti Hussein, ẹ wo bí wọ́n ti fi kọ́ ẹni tí ó mọ̀ àlá, ẹ wo bí wọ́n ti fi kọ́ ní àlùalá ṣe. Ṣe bá a gbọ́ ní pé Zainab ọmọ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fẹ́ kèfèrí. Zainab ọmọ ànábì wa Muhammad ó fẹ́ kèfèrí. Nígbà tí ẹ̀sìn Islam wá fẹ́ mọ kálé kákó, ó wá di pé ọkọ Zainab wá bẹ̀rẹ̀ sí fìtínà bàbá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ mọ̀, ànábì ní kápá àti sọ pé yáyẹ ló gbé àná rẹ ní. Ànábì sì ní kápá àti mọ̀ sọ̀rọ̀ ránṣẹ́ sí. Zainab bá dé, ànábì ó kàn bá Zainab sọ̀rọ̀ bàbá àtọmọ, kò ní sọ̀rọ̀ nípa ọkọ rẹ̀ rárá, kèfèrí sì ni. Ká tó mọ̀ wá ní mùsùlùmí. Títí Zainab fi wá kù lábẹ́ kèfèrí yìí, ànábì ó sọ̀rọ̀ tí ò dá sí kèfèrí yìí, kò sọ̀rọ̀ tí ò dá sí. Ànábì lo ọpọlọ, olùlàkàì, ó lo wisdom tọ́lọ̀ ń fún un. Ẹlẹ́kẹta tànàbí ṣe pass message, ànábì pass message pẹ̀lú ìkíláàsì. Iṣẹ́ táwa tò ní ń jẹ́ nísìn, kò fẹ́ẹ̀ sí ìkíláàsì ń bẹ̀ mọ́.
Oníkálukú ń pèpè sójú ọ̀nà ìjọ kan, oníkálukú sì ń pèpè sójú ọ̀nà fans kan, oníkálukú ń pèpè sọ́dọ̀ àwọn àfáà kan. Kó àdéjẹ pé àfáà tó ń support yẹn, tó bá yẹ pé àfáà yẹn náà kẹtàkẹtà náà ni wọ́n ń sọ náà, ó sì àfẹ́kọ́ mọ̀ pé àfáà táwa belong sọ́dọ̀ wọn rèé, and which is not good. Ìyẹn ò dáa. Bí wọn bá fẹ́ pèpè sójú ọ̀nà tọ́lọ́run, Ọlọ́run náà lè yóò mọ̀ rí. Bí ọ̀tá èèyàn tó bá jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ̀ bá ń sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ olówó iyebíye, gbà í pé ọ̀rọ̀ olówó iyebíye ni. Mọ̀ sọ pé tóbi àtọ́ pé ẹ̀ ń sọ̀rọ̀ kó wá condemn ọ̀rọ̀ yẹn. Ìkànnì àwọn ọmọ ìyá wa nú ẹ̀sìn mọ́láfà kan sọ̀rọ̀ báwo ni, ah, àfa yìí bí ó ṣe ń là káìtó, ó dẹ̀ wá wọ́wọ́ ilé sọ bọ́ àlẹ́ tẹ̀lé. Mo ní kí ló dé? Ó láwọn òun tẹ̀lé àfa yẹn, ah, kọ́ wá láwa tẹ̀lé àfa báyìí. A jẹ́ pé ìpèpè tá a lá ń pèpè yẹn, kò sí kíláàsì ń bẹ̀ nìyẹn. Tí kíláàsì bá wà ń bẹ̀ ní, ẹ dákun, ẹnu wa lè kò tó wé kí ni Al-Qur'ani yóò yàtọ̀, hadith yóò yàtọ̀, but ìkíláàsì yóò sí bẹ́ẹ̀, kò sí ṣe mímọ́ àfẹ́ gbà fúnra wa. À ń pèpè torí èrò, à ń pèpè torí owó, a sì ń pèpè torí kọ́lẹ́bà dáwà náà mọ̀ lọ́tọ̀ pé à lágbájá òun náà ń bá wọn fa wàhálà, òun náà ń bá wọn po kíní. Tó o bá nímọ̀ tó bá ń bá wọn po wàhálà, Ọlọ́run padà bí ẹni pé ó dà, kí ló fi ń po wàhálà tó ń po yìí? Kí ló fi ń po? Kan akàn wá ń dáriwó lẹ̀ sáwùjọ Islam, àwa ń dáriwó lẹ̀, ariwo kan ẹ̀ ní ti gbọ́ kẹtán, ẹ̀ tún mọ gbọ́ ariwo mi, ẹ̀ ní ti yanjú ọ̀rọ̀ kẹtán, ẹ̀ tún mọ yanjú mi. Báyìí kọ́ lànà fi ṣe pass message ẹ̀. Ẹ já pass message pẹ̀lẹ́pẹ̀lẹ́ fáwọn èèyàn, ká pass message peace, ká pass message bí màmá ṣe kálé kákó, ká pass message bóun Islam máa ṣe kọ́ nkáyà láàárín bí ọdún bí 20 ọdún sísìn báyìí. Àwọn Christianity wọ́n wà ní ṣọ́ọ̀ṣì báyìí tí wọ́n tún plan pé tó wàá fi di bí ọdún báyìí, ó yẹ káwọn ti ní nǹkan báyìí, tó wàá fi di oṣù báyìí, ó yẹ káwọn ti ní nǹkan báyìí. Àwa mùsùlùmí a plan àákàn wa mi ta ti ń fáyà ara wa, ta ti ń sọ̀rọ̀ síra wa. Ìjọ òla tó fẹ́ kú òun bì yẹn? Kábà kan mọ́ ti ṣe wá sí báyìí, aṣáájú lọ gbọ́ wá sí ta fẹ́ gbọ́ ní etí ọ̀tẹ̀. Ẹ dákun, bó la ṣe fẹ́ ṣàǹfààní mẹ́? Ẹ̀mọ́ ìkálá àwọn àfà èèyàn kan lọ bá ẹgbẹ́ àfà wá sí yóò sábà gbọ́ àwọn etí, àwọn tí wọ́n ń gbọ́ bí wọ́n tako etí. Ó ní bẹ́ẹ̀ ni, etí tí wọ́n náà fi ń gbọ́ ó tako làákàyè. Bí wọ́n bá ti ń fi etí tí ò da gbọ́rọ̀, gbogbo tí ó mọ̀ rí inú ọ̀rọ̀ yẹn tí ò ní da náà ni. Ẹ já fi etí tó dáa ká fi gbọ́ ọ̀rọ̀ ara wa. Àfà àti tó bá fẹ́ gbọ́ wá sí ara wọn yóò gbọ́ pé ẹ jẹ́ ń wo ibìkan tí mo ti fẹ́ kọ́ lẹ́sẹ̀, ẹ jẹ́ ń wo ibìkan tí mo ti fẹ́ mú tẹ́lẹ̀, yóò sì bá súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lọ. À ń bẹ Ọlọ́run bá tààlà kó ran àwùjọ Islam lọ́wọ́, kó sì mọ́ tu aká ọlá Ànábì wa Muhammad. Subhana rabbik rabbil izzati amma yasifun